Ti gbọ́n mi báyìí, ẹ tara ṣàṣà ipá wọn lọ sórí Ògbẹ́nutọ́ Show. Ẹ lọ sórí YouTube lórí Ògbẹ́nutọ́ Show tàbí lórí Facebook lórí Ògbẹ́nutọ́ Show. Tẹ́ ẹ bá ti gbọ́ níbí báyìí, kábíyèsí Elédùmarè ọba tí ń jẹ́bi ni má ṣe bẹ̀rẹ̀ gbẹ̀dẹ̀kẹ́ arúgbó ọjọ́ ìbá kọ́dá ayé àṣẹ̀dáyé ìbẹ̀yẹ gbàgbà tí ń bẹ nílẹ̀ yìí jójó mi ṣe ẹ̀ Kọ́pá Túnjí the last party. Asa àsọjíṣẹ́ o, ọmọ ìwà wà lọ fẹ́ bùdí bíi pé kò sí tó bá lọ ṣe mọ̀ pé mo sọ fún mi pé ó ju ọmọ mi lọ, ṣe mọ̀ pé mo sọ pé ó ju ọmọ mi lọ. Tọmọ yìí bá lọ, tó bá dé báyìí, ọmọ mọ́ mi ìgbà tó yá njó kọta jọ ń bára wa lájọṣepọ̀. Ọmọ yìí kẹ́ sọ fún mi pé bó ṣe máa ń pè ní mummy yẹn, òun ò like ẹ̀, pé you are not an old woman now. Ẹ kí lélẹ̀ ṣe nǹkan tí ń bára wa lájọṣepọ̀. Ọmọ mi ò sì mọ̀, ọmọ mi ò sì gbọ́dọ̀ mọ̀. Ọ̀rẹ́ ọmọ mi ni, 24 years lọmọ mi lóòótọ́, 32 ni. Wọ́n ní ọ̀rẹ́ sọ pé online ni wọ́n ti mọ̀ra wọn, bla bla bla, wọ́n ṣáà dìdọ̀ rẹ̀. Ọmọbìnrin ọmọkùnrin yìí kò ríṣẹ́ ni, so iṣẹ́ tó wá rí tọmọ mi bá rí àti ọ̀dọ̀ wa ń bẹ̀rẹ̀ ni iṣẹ́ wọn wà. Ọmọ mi dẹ̀ ṣì wà ní school tiẹ̀, so opportunity yẹn máa ń wá máa wá wá wá. But ọmọ mi sọ fún mi pé ó máa stay pé kìnìún kan bọ̀dá lọmọ mi ń pè, orúkọ ló ń pọ̀ ọmọ mi lóòótọ́, bọ̀ọ̀rẹ́ náà ṣì ni wọ́n. Àmọ́ èmi gan òun ṣẹgbẹ́ ẹ̀. Ìyá ẹ̀ sọ fún mi pé wọ́n ní 24 years lọ́mọ àwọn, wọ́n jẹ̀bi mọ́gbà tó wà ní secondary school SS2. So ìgbà tí mo plus ẹ̀ mọ́ra wọn, mo pé ìyá ẹ̀ ò lè tí wọ 50, but ẹ̀wọ̀n bá wa ká lọ. Wọ́n ní ọmọ yìí ṣáà máa ìgbà míì táwọn bá tó bá sọmọ àwọn lé báyìí, àwọn kọ́ lè wà ní kitchen, kó wá bá wọn ní kitchen, kó bẹ̀rẹ̀ sí máa kiss àwọn kí nípa tí èèyàn bá wọlé ńkọ́, ọmọ alẹ́ òun ti ti gate, òun ti ti kinní ẹ̀ lọ́nà. So ọmọ òun ò fúnra torí, but ọmọ òun gbà ẹ̀yìn àti bọ̀dá lágbájá ẹ̀ máa ti wá close gan nísìnyí. Òun ní ah, ó wà òkè ọ̀bọ̀n yẹn, ó wà lọ́fẹ̀ẹ́ náà kìíní kan pé ṣé kò má rí ni. Òun pé ah, wọn máa fẹ́ má rí. Wọ́n ní táwọn ọ̀bà lówó lọ́wọ́ àwọn ò lè má rí, pé wọ́n tiẹ̀ like obìnrin. So òun yẹn kó tún jẹ́ èmi kí ti wá like ẹ̀ bọ̀ mọ́ wò pé ah, ọmọ ìkéré lọmọ yìí ò mójú lọ o, at least bó ṣe wà èmi lè gba 12 years lọ́wọ́ ẹ̀. Ṣé a ti gbọ́ rárá o. Ó ní àwọn ṣáà ń wọkọ̀ rò bẹ́ẹ̀ yẹn. Nígbà tó wáyé àwọn fi pé ó rí àwọn sùn, àwọn ò lè ṣe kíní ẹ́ ó rí ẹ̀mí kẹ́ ẹ̀, ah, ayé ò gbọ́dọ̀ gbọ́ o. Àwọn jẹ́ lọ ṣe test bóyá bó ṣe máa ń ṣe àwọn káwọn tó lọ ṣe test àwọn, bóyá bó ṣe máa ń ṣe àwọn tẹ́tẹ̀lẹ̀ ṣe pé mo sọ fún yín pé nígbà míì ó máa ń ṣe àwọn bẹ́ẹ̀ ni pé ó rí àwọn bẹ́ẹ̀ ni pé àwọn lóyún, àmọ́ àwọn ò kì í lóyún. Wọ́n sọ pé ovarian cyst ni. So wọ́n ní oyún kéré-gbè, ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀. Ó ní ó wá eléyìí ṣà ń ṣe àwọn màdìrẹ́ ọmọ tó wọn bá ti jẹ́ ní à ẹ̀ tí wà òkè náà ni. Ó wá bá àwọn oníjọ́ kan bó ti rí àwọn gan ara àwọn òyà kò dẹ̀ sí ọmọ àwọn ti lọ sí school, but ọmọ àwọn máa ń wáyé ní weekend o. So ó tún lọ sí school, bá ní à pé bólúwò jẹ̀ wá sí ilé báyìí kíní kan, ó ṣáà take care àwọn ìjọ yẹn kó bá àwọn lájọṣepọ̀, torí bó ṣe ń take care àwọn, bó ṣe ń pet àwọn àti ibẹ̀ lọ, ó dẹ̀ ṣe àwọn dẹ̀ rí pé ara àwọn dẹ̀ tún ń ṣe díẹ̀. But wọ́n ní ṣé lọ ṣe pregnancy test? Wọ́n ní ah, pregnancy test ti báwo? Wọ́n lóun ní pé irú ọ̀rọ̀ wo lélẹ̀, pé bó ṣe máa ń rẹ̀ àwọn nìyẹn, pé malaria ni. Àwọn ṣáà gba ẹnìkan fáwọn ní drip. Ògbà tó fáwọn ní drip náà, yẹn ni yẹn sọ wọn pé ah, ẹ lọ sí pregnancy test, ní pregnancy test lẹ́yìn èjì yìí, irú ọ̀rọ̀ wo nìyẹn kíní kan, tó mọ̀ pa àwọn ò lè lóyún. Tó sọ wọn kó fallopian tube àwọn ó ti block, àwọn ní blockage, so bó làwọn ti fẹ́ lóyún? Ẹ wo, wọn náà ti ṣe, wọ́n ti gé fallopian tube àwọn ọyọ kan gan, ọyọ kan ló wà, ọyọ kan tó tún àwọn abẹ́rẹ́ ló ti block, so báwo làwọn ṣe fẹ́ lóyún? Wọ́n ní àwọn ṣáà wò pé kí nìkan tó ṣẹlẹ̀. Àwọn bá lọ sí hospital nígbà tí malaria kọ́ tí ó lọ, bàtà àwọn lọ ṣe test, wọ́n bá láwọn lóyún. Oyún kẹgbà táwọn dé, wọ́n ní sáà tó ṣe test, àwọn ní ẹ̀ pọ̀ sọ pé malaria yẹn ni, pé typhoid yẹn ti wà wọn lára ni. Àwọn ò mọ báwọn ṣe fẹ́ sọ fún, àwọn ò mọ báwọn ṣe fẹ́ sọ fún ọmọ àwọn. Ó tí àwọn bá ní káwọn sọ fún ọmọ àwọn, hey, ọmọ àwọn máa hate bọ̀bọ̀ yìí ni. Táwọn bá tẹ̀lé pé káwọn sọ fún bọ̀bọ̀ yìí, òun ò mọ ìhà tó máa kọ sí i. Táwọn ò bá jẹ́ sọ fún táwọn keep oyún yìí, á mọ̀ pé òun lòún lóyún, torí mọ̀ pé àwọn nìkan ló mọ̀, ọkùnrin kan kò tí ì wá àwọn àánú ilé yẹn rí. Ó mọ̀ kò sí bóyá fẹ́ ṣe wọn mọ̀ pé òun lòún lóyún. Òun ò dẹ̀ fẹ́ sọ fún un. Tẹ́wọ́n ṣe tí táwọn jọ ń sọ̀rọ̀ tó sọ fún wọn pé tóun ṣe máa ń pè òun ní mummy yẹn, òun ò like ẹ̀, pé ah, after all, ẹ lè bí mi náà. Òun á ní kókè kó máa pè òun ní aunty, kó máa pè òun ní sister. So táwọn bá jọ ń bára wọn lájọṣepọ̀, ó máa lówó fáwọn náà. Baby, you are sweet, baby, you are kinní kan.
Wọ́n láwọn náà dẹ̀ love ẹ̀. Wọ́n ní but àti gbọ́ wípé ọmọkùnrin 32 years old báwọn lóyún, ó tún wá jẹ́ ọ̀rẹ́ ọmọ àwọn, ọmọ àwọn ló mú wálé. Kí ló ń fẹ́ sọ? Ó lẹ́nìkan sọ tó ń sọ táwọn sọ fún tó yẹ bí kò ń ṣọ̀rẹ́ àwọn, bíi sister àwọn ni, bọ̀ ọ̀rẹ́ àwọn làwọn máa pè, sister àwọn ni, ọ̀rẹ́ àwọn làwọn máa pè. Wọ́n láwọn wá sọ fún un pé ẹsẹ̀ tiẹ̀ gbóná, téèyàn bá lóyún fún èjì bọ̀ kìnìkan yẹn tó pé ayé ò gbọ́dọ̀ gbọ́, lóyún èèyàn máa ń ṣẹ́ ni. Ẹ̀gbọ́n, ṣé kí n lọ ṣọyún yẹn? Mo lọ́mọ ńlẹ̀, mi sọ pé mi ni mo kàn sọ fẹ́ nìyẹn pé nǹkan báyìí kan ní ẹ sọ fẹ́ yẹn pé aṣẹ́yún yẹn ni, oyún èèyàn máa ń ṣẹ́ ni o. Irú oyún yẹn èèyàn gbọ́dọ̀ bí, oyún ẹ̀sìn ni, èèyàn gbọ́dọ̀ bí irú oyún yẹn máa ń ṣẹ́yún oyún yẹn ni. Ẹ gbọ́, ṣé kò ń ṣe? Ẹ gbọ́, ṣé kò má bí oyún yẹn? Ṣé kò ń ṣe? Ẹ jọ̀ọ́, ẹ gbà wọ́n nímọ̀ràn, òun ò mọ nǹkan tó ń fẹ́ ṣe. Ọmọkùnrin sáà ń béèrè lọ́wọ́ àwọn pé ẹ̀ ń change, àwọn ti change wá sí bó ṣe máa ń dé tó máa bá àwọn, tó máa kiss àwọn, tó máa máa ṣe kínní, àwọn ò jẹ́ kí yẹn ṣẹlẹ̀ mọ́, àwọn ò jẹ́ kó wọ yàrá àwọn. Ó dẹ̀ ń béèrè pé kí lòun ṣe fún wọn, ṣé kóun kúrò nínú ilé yẹn ni, ṣé wọn fẹ́ kóun kó bẹ́ẹ̀? Ó lè ní time kan tó sọ fún òun pé òun fẹ́ gbalé, òun ní ó ṣe máa gbalé, má ti gbalé náà. Ó lóun fẹ́ gba room, a room self. Ó ní rárá náà, dúró náà, tó bá yẹ ti fẹ́ marry, tó ti lẹ́nu tó fẹ́ fẹ́, kí ìyàwó ẹ̀ wá sí ìbàyẹn náà. Ó ní tóun bá lẹ́nu tóun fẹ́ fẹ́, tóun bá mú wá. Ó ní ẹ̀ náà jẹ́ kó wà náà, ẹni tí mo fẹ́ fẹ́ tí n bá mú wá ẹ̀ náà, kí ló wà ń bẹ̀? Ah, àwọn ò kì í ṣèyàn bẹ́ẹ̀ o. Tó bá lẹ́nu tó fẹ́ fẹ́, mú wá. Wọ́n sọ pé ok, no problem, òun tẹ̀ tí lẹ́nu tó ń fẹ́ fẹ́ náà, but tó bá tẹ̀lé tó ń fẹ́ fẹ́, òun á jẹ́ kí wọ́n mọ̀. Ẹ̀hẹ́n, báyìí tí mo wá bẹ́ẹ̀ tẹ̀ tí plan fún kinní ẹ̀ wàá dẹ̀ lọ gbalé. Bí wasting of money nìyẹn, wọn ló ń gbé ní yàrá tó ń gbé yẹn, three bed ló wà níbí báyìí. So àwọn ọmọ mi náà kì í gbélé, tó bá dẹ̀ gbé náà ni, so má worry, wà ń bẹ̀. Ó dẹ̀ sọ pé òun ṣe wípé òun sọ fún ọmọ wọn pé tó máa fi gbalé ni, òun sọ pé òun fẹ́ máa gbé bẹ̀ tí lọ. So báyìí nísìn òun ó ní kò lè sọ kankan fún ẹ, má worry. Wọ́n mi ò ṣe alápọn tó lápọn tó bẹ́ẹ̀. Ó lóòótọ́ ọmọ wọn ṣe alápọn tó lápọn tó bẹ́ẹ̀ yẹn. Wọn bọ̀ àwọn ọmọ àtọmọ àwọn máa kọ sí i táwọn bá sọ pé àwọn lóyún fún ọ̀rẹ́ ọmọ àwọn. Thank you. Má gbàgbé bá mi subscribe sí YouTube channel mi o, Ògbẹnután Show. Facebook, Ògbẹnután Show. Ọlọ́run ò ní kó bá yín, ẹni rógun wàhálà, ẹni rí dààmú o. Ẹ ṣé, mo dúpẹ́.